One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o.
Ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́ ò sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti wọ Ọmọlúkà káàkiri àgbáńlá ayé. Mo kí yín lọ́kùnrin lọ́kùnrin, mo kí yín lóbìnrin lóbìnrin, mo kó nílé, mo kálejò, mo kí gbogbo yín, mo kó yín inú, mo kásẹ̀ ẹ̀bí, gbogbo yín mo kí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, gbogbo yín mo kí, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa, ẹ kú faradà. Ẹ̀yin pàápàá ẹ̀yin tẹ́ ń wò mí ní Nàìjíríà, ẹ kú faradà o, kò dẹrùn o, kò rọrùn o. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. Ẹ wá bá wa máa pín ètò yìí, kò ní bàjẹ́ fún yín. Bàbá mi, ọ̀gá mi, ọ̀rẹ́ mi, èèyàn mi, Ọláyọmí Kóìkì, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Wálé Wàláàtà, mo kí yín, mo gbé fún yín, kò ní bàjẹ́ fún yín nígbàkigbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bàbá Èkìtì, gbogbo yín mo kí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa. Jamiu Ayọ̀mídé Ayẹni, ẹ káàbọ̀ sórí ètò. Rafiu Ahmed, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà l'Amẹ́ríkà ni, ní Canada ni, ní Yúróòpù ni, káàkiri àgbáńlá ayé, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká bára wa sọ èyí tó ń jòtítọ́ ọ̀rọ̀, torí wípé àwọn bàbá wa, wọ́n máa ń pòwe kan, wọ́n ní ó dáa kí ọmọ èèyàn gbọ́n jù ju pé kó gọ̀ jù. Ìyẹn ni pé ọmọ ẹni gbọ́n pa ó san re ó gọ̀ pa. That is, tọmọ èèyàn bá gbọ́n jù, ó dáa ju pé kó gọ̀ jù. Ẹ súnmọ́ bí, torí àwọn kan ló tún sọ pé àwọn èèyàn wa, ó láwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní ìmọ̀, ignorance. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká bára wa sọ ọ̀rọ̀ ìyàtọ̀ tó wà nínú regional government àti independent nation. Ìyẹn la fẹ́ gbéyẹ̀wò, tá a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Ìyẹn mo fẹ́ bá yín sọ kí gbogbo yín kó ba lè yé wa dáadáa, so that a lè pinnu n tá à ń fẹ́, kí là ń wá, kí là ń fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ bá mi pín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní TikTok, mo kí yín, mo gbé fún yín. Mother and son, God bless you, you are welcome. Victoria Edet, you are welcome. Ọláwẹ̀t, God bless you. Gbogbo yín ni mo kí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Gbogbo yín ni mo pè, mo bẹ̀ yín, ẹ bá mi pín ètò yìí. Pàápàá ẹ̀yin tẹ́ ń wò mí nínú YouTube, ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ṣe like ẹ, tẹ́ ẹ share ẹ, má ṣaláì subscribe síbẹ̀. Ẹ bá mi subscribe sí i. Gbogbo ẹ̀yin tí ẹ dìde ìrànlọ́wọ́ fún ọmọkùnrin tí mo fi fídíò ẹ̀ hàn yín lánàá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ojú ò ní tì yín. Ó dúpẹ́ lọ́wọ́ yín, ò lè ṣe, pàápàá jùlọ màmá mi kan l'Amẹ́ríkà tó ránṣẹ́ sí i. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mọ́mì, wípé ẹ kú àdúrótì, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú lélẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ọmọ Yorùbá, bí mo bá ṣe ń sọ ọ̀rọ̀ yìí tí mò ń ṣètò yìí lọ, ẹ máa bá mi rí i pé ẹ ń like ẹ, kẹ́dẹ̀ máa pín. Ẹ̀yin tí TikTok, ẹ ti mọ bó ṣe ń lọ. You tap, you keep on tapping, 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 tapping. You no dey tire. You tap, you no go tire. Ẹ ọ̀fẹ́ ni tapping yẹn, kì í ṣòwò. Keep on tapping. God will bless you. Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká wá padà sórí ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹ̀yin ọmọ Yorùbá, kí là ń wá gan-an o? Kí ni nǹkan tí a fẹ́ gangan gan? Kí ni nǹkan táwa ọmọ Yorùbá ń fẹ́ gangan gangan? Ṣé regional government la fẹ́ ni tàbí independent nation, orílẹ̀-èdè? Èwo là ń fẹ́ nínú méjèèjì? Ẹ má gbàgbé o wípé ìjọba ń gbé ìgbésẹ̀ láti gbé regional government wá. Ó wá kù sọ́wọ́ àwa ọmọ Yorùbá, torí pé tó bá máa implement any one of it, wọn ò ní pè ẹ́ síbẹ̀, wọn ò ní pè mí síbẹ̀, wọn ò ní wá béèrè lọ́wọ́ wa pé báwo ni káwọn ṣe ṣe sí. Ọwọ́ ara wọn lọ́hùn-ún àtàwọn tá a dìbò fún tí wọ́n lọ sàbújá lọ represent wa, àwọn náà máa decide, àwọn náà máa make a decision bóyá regional government tàbí kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ wá jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún wa kó kí yẹn kó yé wa dájúdájú. Regional government tàbí self-determination, kò sí kankan nínú méjèèjì tó dẹrùn o. Kò sí kankan nínú méjèèjì tí Nàìjíríà ṣetán láti fún yín o, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wá ṣàlàyé ìyàtọ̀ tó wà nínú méjèèjì fún yín. Tá a bá sọ nípa ìjọba, oríṣi ọ̀nà mẹ́ta ni èèyàn fi ń play democracy. Àlàyé mi yé yín? Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lèèyàn fi lè play democracy, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní tán pè ní democracy kan ò yé. Tán bá bẹ̀rẹ̀, you said democracy is a government of the people, by the people, for the people. Of course, democracy nìyẹn. But when we are talking of real democracy, real democracy, ó ní ìjọba kan nínú tí wọ́n ń pè ní federalism, true federalism. Irú yẹn gangan làwọn Amẹ́ríkà ń practice tó pè ní true federalism. Ìyẹn ni wípé gbogbo ìpínlẹ̀ tó bá wà níbẹ̀, oníkálukú ní àṣẹ lórí ohunkóhun tó bá tibẹ̀ jáde. Wọ́n wá ní ìjọba àpapọ̀ tí wọ́n ń pè ní federal government. Ìyẹn náà ti pè ní federalism system of government. Ìyẹn ni wípé tí state tó wà l'Amẹ́ríkà tó bá pé 100, oníkálukú state ló máa máa mójútó nǹkan tó bá ní. Ẹni ìyàtọ̀ wà nù state àti regionalism o. State làwọn yẹn máa ní àwọn democratic government tó ń practice democracy. Ṣé àwọn oríṣiríṣi ìjọba làwọn èèyàn ní àwọn orílẹ̀-èdè? Ara àwọn orílẹ̀-èdè tó ń practice democracy, ara àwọn orílẹ̀-èdè tó ń practice kakistocracy tàbí militocracy, ìyẹn làwọn military tó ń ṣèjọba wọn. Ara àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé monarchy system làwọn practice, ìyẹn làwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ọba ló máa jẹ́ olórí wọn. Ara àwọn orílẹ̀-èdè tó ń practice plutocracy, ìyẹn lórí àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn olórí ẹlẹ́sìn ló máa jẹ́ olórí wọn. Àpẹẹrẹ ní irú Vatican City tàbí Rome. Irú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀ yìí pé irú Vatican City yẹn, plutocracy ló ń practice bẹ́ẹ̀, or autocracy ó wà náà. Àwọn míì tún wà tó ń pè ní kíní kan crazy. Oríṣiríṣi ní ìjọba tó wà, ṣùgbọ́n eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yàn láàyò jù, tí wọ́n gbàgbọ́ pé ó yẹ káwọn ṣe, òun ni democracy. Ìyẹn ni pé ìjọba tó fẹ́ ṣe olórí wa yìí o, fúnra yín ni kẹ́ ẹ yàn án kó lè ṣe olórí lé yín lórí. Òun ló ṣe pè ní government of the people, by the people, for the people. Now, mo ń ṣe àwọn àlàyé wọ̀nyí kẹ́ ẹ bá lè mọ eléyìí tẹ́ ẹ fẹ́, bóyá self determination orílẹ̀-èdè tí yín lẹ fẹ́ ni tàbí democracy tàbí regional government. True federalism, irú ẹ̀ ni wípé gbogbo state tó bá wà, oníkálukú state yẹn ló máa máa pàṣẹ tó bá ti nú state yẹn jáde. A máa ní ọlọ́pàá tiwọn, wọ́n á ní border patrol tiwọn, wọ́n á ní custom tiwọn. Nǹkan tí wọn ò lè ní òun ni sójà. Sójà yẹn ló máa pa gbogbo orílẹ̀-èdè yẹn papọ̀. Wọn ò lè ní military tiwọn, ṣùgbọ́n wọ́n á lọ́lọ́pàá, wọ́n á ní border patrol, wọ́n á ní everything tó jẹmọ́ tiwọn, wọ́n á ní logo, wọ́n á ní anthem, wọ́n á ní gbogbo nǹkan tó jọmọ́ tiwọn. Ìyẹn ni pé anything tó bá ń jáde láti state yẹn, àwọn ló ní. Irú ẹ̀ l'Amẹ́ríkà practice. Gbogbo 50 state tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ̀ pín program yìí, ẹ̀ pín. Gbogbo state 50, 50 ló wà l'Amẹ́ríkà. Gbogbo 50 state yẹn pátápátá, gbogbo wọn pátá ló mójútó ara wọn. Arílẹ̀ yìí tí wọ́n kú rẹpẹ̀ nínú wọn, tí wọ́n tòṣì, tí wọ́n ò lówó rẹpẹtẹ nínú wọn o, wọ́n wà. Ṣùgbọ́n o kò ń ṣe wípé wọ́n fẹ́ dúró di ọwọ́ federal government Amẹ́ríkà Kí wọ́n tó jẹ, kí wọ́n tó mu, kí wọ́n tó san salary, kí wọ́n tó fòṣìṣẹ́ lówó. Rárá, wọn ò dúró dé. Ihun tí wọ́n bá rí lórílẹ̀‐èdè wọn, òun ni wọ́n fi ń gbé orílẹ̀‐èdè wọn, ni wọ́n fi ń gbé state wọn, ìpínlẹ̀ wọn rádà. Now, ẹ wo orílẹ̀-èdè lamẹ́ríkà, àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé Ọlọ́run kẹ́ wọn, wọ́n lówó dáadáa. Orílẹ̀-èdè California, ìpínlẹ̀ ní California is just a state. Bó ṣe jẹ́ state yẹn, ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, ẹ bá mi tẹ like ẹ jọ̀ọ́. Bó ṣe jẹ́ state California, wọ́n ní income tiwọn, nǹkan tó ń jáde láti bẹ̀, òun ni wọ́n fi ń tọ́jú state wọn, tí ò dẹ̀ sí pé bóyá wọ́n lọ ń wọ́nà bọ́n ṣe fẹ́ lọ yá owó níbì kan. California alone is almost $3 or 4 trillion in terms of GDP. Gbogbo Áfíríkà pátápátá ò ju, Áfíríkà ṣe pọ̀ tó, kò tí ì ju 2 trillion lọ, as big as Africa. Ibẹ̀ kọ́ là ń lọ, ṣùgbọ́n torí pé àyè gbà wọ́n láti mójútó gbogbo nǹkan wọn, òun ni wọ́n ṣe lè fi gbogbo tí wọ́n ní, tí wọ́n ṣe fi gbé ìlú wọn lárugẹ, tí ìlú yẹn ṣe di ìlú tó lówó. The same thing ní Texas. Tẹ́ bá wọ Texas, wọ́n lówó. Tẹ́ bá lọ Florida, àwọn náà ní owó. Gbogbo tí wọ́n ní ní Florida ni wọ́n fi túlù wọn ṣe. Wọ́n ní sea, wọ́n ní shoreline níbẹ̀. Shoreline yẹn wọ́n fi ń gbowó. Miami, inú Florida ló wà. Miami yẹn, ó ní oye tó ń pa wọlé fún orílẹ̀ ẹ̀, fún ìpínlẹ̀ Florida ní ọdún kan ṣoṣo. Wọ́n dẹ̀ ń powó, wọ́n dẹ̀ ìlú wọn dẹ̀ ń dàgbà sí i, wọ́n develop. Kò sí ẹjọ́, kò sí pé wọ́n ń kùn. Wọ́n dẹ̀ ní ìpinnu, wọ́n ní plan sílẹ̀ bí àwọn ọmọ tó ń bọ̀. In the next 30 years, there is plan fáwọn ọmọ tó ń bọ̀. Ìjọba kan nínú democracy nìyẹn. It is called true federalism. Federalism nínú democracy. Now, ká wá kúrò ńbẹ̀, ìkan tó wá wà tí wọ́n ń pè ní regional system of government. Regional system of government, irú yẹn ni wọ́n practice lórílẹ̀‐èdè United Kingdom. Region tó wà ní United Kingdom, mẹ́rin ni. Regional system of government yẹn, ìyẹn ni wípé gbogbo àwọn tó bá jẹ́ ẹ̀yà kan ṣoṣo, àwọn tó jẹ́ ẹ̀yà kan ṣoṣo, the same nationality, because wọ́n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹlòmíì, á ní Nàìjíríà ní is a nation. Nigeria is not a nation. Àwọn baba ńlá wa ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ahmadu Bello, kó tó kú, ó sọ pé Nàìjíríà ò kì í ṣe nation. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kó tó kú, ó sọ pé Nigeria is not a nation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ president wa sẹ́yìn ni wọ́n sọ that Nigeria is not a nation. So go and check your dictionary, then you will know the difference between a nation and a country. Nigeria is a country, it's not a nation. Now, nínú country, àwọn ẹ̀yà kan máa ń wà tó jẹ́ pé wọ́n máa ń pè àwọn yẹn jẹ́ bí nationality nínú orílẹ̀-èdè yẹn, nínú nation yẹn, country. Irú àwọn yẹn, wọ́n á ní èdè kan, wọ́n á ní àṣà kan, wọ́n á ní ìtàn kan tó jẹ́ pé ó so wọ́n papọ̀. The same history, same language, same culture and everything wọn, ó máa dọ́gba, á wà in the same line. Àwọn wọ̀nyẹn náà ń pè ní nationality. Ní àwọn orílẹ̀-èdè tó bá practice regional system of government, irú àwọn nationality yẹn, wọ́n máa group wọn papọ̀, wọ́n á fún wọn ní region kan. Irú ẹ̀ làwọn orílẹ̀-èdè Europe, orílẹ̀-èdè United Kingdom, irú ẹ̀ ni wọ́n practice. Àwọn nationalities mẹ́rin ló wà ní United Kingdom tí wọ́n parapọ̀, tí wọ́n ń jẹ́ United Kingdom. Ìkíní nínú wọn is England. Tẹ́ ẹ bá wọ àwọn England, wọ́n ní ìtàn kan ṣoṣo, wọ́n ní history kan, wọ́n ní àṣà kan, wọ́n ní everything wọn ó dọ́gba. They call them English.
Nítorí pé kí gbogbo nǹkan wọn ò dọ́gba. Irú àwọn ẹ̀yà yẹn, ó tún yàtọ̀ sí àwọn ẹ̀yà kejì tó tún wà nínú UK tí wọ́n ń pè ní Scotland àti England tí wọ́n dọ́gba. Àwọn Scotland, wọ́n tún jẹ́ ẹ̀yà kan tí wọ́n ní ìtàn kan, tí wọ́n ní àṣà kan. Àwọn kọ́ Scotland, wọ́n lédè, èdè tí wọ́n yàtọ̀ sí èdè àwọn England. Ẹ bá mi pín program yìí, kò rí kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n flag ni? Ẹ pín, ẹ pín, ẹ pín. Moses ṣe ẹ dẹ́ ń wò mí ní YouTube. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Ojú òní tì yín. Now, àwọn Scotland, wọ́n jọ wà nínú orílẹ̀-èdè United Kingdom ní. Èdè wọn yàtọ̀ sí ti England, àṣà wọn yàtọ̀ sí ti England. Lórílẹ̀-èdè Scotland, àwọn ọkùnrin wọn, wọ́n máa ń wọ skirt. Àṣà wọn ní ó yàtọ̀ pọ́nbélé sí ti àwọn English. Àwọn ìkẹta tó wà bẹ́ẹ̀, òun làwọn Wales. Àwọn Wales yẹn, wọ́n tún ní èdè tiwọn lọ́tọ̀, wọ́n láṣà tiwọn lọ́tọ̀, gbogbo nǹkan wọn ló dọ́gba, ìtàn wọn dọ́gba, everything wọn dọ́gba. Then wọ́n ní Northern Ireland. Àwọn yẹn náà, gbogbo nǹkan wọn ló dọ́gba. Wọ́n parapọ̀, wọn láwọn máa jẹ́ orílẹ̀-èdè kan, which is a country. A country, wọ́n wá pínra wọn sọ́nà mẹ́rin. They call it regional system of government. Oníkálukú àwọn mẹ́rẹ̀ẹ̀rin ló mójútó nǹkan tó bá ń jáde láti abẹ́ ẹ̀. England mójútó ohun tó bá ń wá látọ̀dọ̀ ẹ̀, Scotland mójútó ohun tó wá látọ̀dọ̀ ẹ̀, Wales mójútó ohun tó bá wá láti ilẹ̀ wọn, àwọn New Northern Ireland, àwọn náà mójútó ohun tó bá wá látọ̀dọ̀ wọn. Oníkálukú ló mójútó ohun tó bá wá láti ibẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìjọba àpapọ̀ tó jẹ́ pé ó pa gbogbo wọn papọ̀, tí wọ́n ń pè ní the federal government, tó tún jẹ́ bí ìjọba àpapọ̀ wọn, which is tó dúró bí federal government. Àwọn ò kí ń lo federal system of government lọ́dọ̀ wọn, bí monarchy system ní. Wọ́n wá ní ẹni tó jẹ́ bí olórí fún àti kíní, àti kejì, àti kẹta, àti kẹrin, yàtọ̀ sí Queen of England tó jẹ́ olórí fún orílẹ̀-èdè England. Wọ́n ní prime minister. Prime minister yẹn ló dúró bí olórí fún United Kingdom. Àwọn ẹ̀yà gbogbo ibi tá a sọ wọ̀nyí, a gbọ́ pé wọ́n ní army o. Àwọn wọ̀nyẹn tó wá yàtọ̀ sí àwọn tó ṣe true federalism yẹn tí mo fi Amẹ́ríkà wé fún yín. Àwọn eléyìí tó ṣe regional government, wọ́n ní ti UK ní o, wọ́n l'army tiwọn. Scotland l'army, England l'army, Wales ní army, Northern Ireland wọ́n l'army, wọ́n lọ́lọ́pàá, wọ́n ní border patrol system wọn, wọ́n ní visa tiwọn, wọ́n ní gbogbo nǹkan wọn, wọ́n ní lọ́tọ̀ọ̀tọ̀. Now, ṣé wá rí àwọn tí mò ń ṣàlàyé fún yín, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, oníkálukú ló ní nǹkan tá a máa mú lọ sókè níbi tí prime minister yẹn tó fi ṣe ọ́fíìsì tó ń pè lọ́fíìsì yẹn. Ó ní tí region kankan tá a máa mú lọ. Ìyẹn làwọn fi máa dá the general army tí wọ́n sílẹ̀ tó jẹ́ torílẹ̀-èdè United Kingdom. Ìyẹn làwọn fi máa mójútó, tó fi máa ṣe àwọn nǹkan tó bá yẹ kán ṣe tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè United Kingdom. Now, gẹ́gẹ́ bí àlàyé mi tí mò ń ṣe, regional system of government yẹn, wọ́n sì máa lọ pàdé. Àwọn àǹfààní kan tó wà ńbẹ̀ tí ò dẹ̀ kì í ṣe àǹfààní lọ́dọ̀ tiwa, ó lè jẹ́ àǹfààní lọ́dọ̀ wọn, ṣùgbọ́n níbí ẹ̀yin ni kẹ́ ẹ make a decision bóyá àǹfààní ló máa jẹ́ or not. Òótọ́ ni wọ́n run regional government, ṣùgbọ́n kan wà ńbẹ̀ táwọn rí bí àǹfààní. Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ ni kẹ́ ẹ make a decision yẹn, ṣé àǹfààní ni or not. Ẹni tó bá wà ní England, ó free láti wọ Scotland nígbà tó bá wù. Ẹni tó bá wà ní Scotland, ó free láti lọ sí Wales nígbà tó bá wù. Ẹni tó bá wà ní Wales, ó free láti wọ Northern Ireland nígbàkigbà tó bá wù. Ẹni tó bá dẹ̀ wà ní Northern Ireland, ó lè wọ England nígbà tó bá fẹ́. So wọ́n lè wọ inú ara wọn nígbà kankan láì sí pé wọ́n ń béèrè ẹjọ́.
Tó bá ṣáà ti mọ̀ ẹ́ pé òkè ọmọ ibi báyìí ni ẹ́, o free lórí ilẹ̀ wa, o lè wọlé. Ibi báyìí ló ti wá, o lè wọlé sórí ilẹ̀ wa. Ah, I am from Scotland, you are free to enter Wales. I am from Wales, you are free to enter England. So ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ ọmọ Yorùbá, ẹ̀yin ní kẹ́ ẹ wá make a decision bóyá irú yẹn, bóyá àǹfààní ló jẹ́ fún wa ní o tàbí kì í ṣe àǹfààní. Now, ká wá kúrò lórí gbogbo yẹn. System kan nínú àwọn tó ń practice democracy nìyẹn ni mo tún fún yín. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ tó dẹ̀ jẹ́ pé is the worst among it, òun ni irú eléyìí tí Nàìjíríà practice tó ń pè ní central government. Gbogbo system pátá, gbogbo nǹkan tí wọ́n bá pa ní gbogbo agbègbè, wọ́n ní ẹ kó wá fún wa ní central, káwa central ṣe wá pín, káwa fún oníkálukú ní tó bá yẹ ká fún wọn. Ṣe é rí i pé another one nìyẹn? Ṣùgbọ́n ìyẹn ni mo sọ pé is the most worst among it all. Gbogbo ń tẹ́ ẹ bá pa, gbogbo ẹ̀yin 36 states, ohun tí wọ́n bá pa máa kó bọ̀, èyí tí wọ́n bá pa kó wá, eléyìí tẹ́lẹ̀ ipa kó wá. Gbogbo tí state wọ̀nyẹn bá pa gẹ́gẹ́ bí owó, wọ́n á kó wá sí center. Center àṣẹ wa máa pín pé oye báyìí ló tọ́ sí lágbájá, ìwọ gbà. Ààrẹ ni tó pa ₦10 lọ, tó jẹ́ pé ₦10 tó pa lọ, 50 kọ́bọ̀ ni wọ́n padà fún at the end of the day. Mo lérò pé ọ̀rọ̀ yìí ó yé yín dáadáa. Ìpele kẹta nínú àwọn tó ń practice democracy nìyẹn. Ìkẹta ẹ̀ yìí ni yóò Nàìjíríà practice, which is the worst system of government in the whole world. Now, kí n wá lọ sí ìyàtọ̀ tó wá wà nínú regional government and national government, self-determination. Kí wá ṣàlàyé ìyàtọ̀ tó wà nínú méjèèjì fún yín, kẹ́ ẹ wá make a decision èwo lẹ fẹ́, kó tó di pé àwọn tẹ́ ẹ dìbò yàn lókè kán tó tẹ òǹtẹ̀ mọ́ fún yín pé eléyìí làwọn fẹ́ kẹ́ ẹ ṣe. You have the right to protest, láti sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé a fẹ́ eléyìí, eléyìí la fẹ́. Now, moreover, mo sọ fún yín, àti self determination àti kí lẹ̀ ń pè é, self determination àti regional government, kò sí kankan nínú ẹ̀ tó dẹrùn. Kò sí kankan nínú ẹ̀ tí àwọn alágbára tó wà tí wọ́n mi Yorùbá lògbòlògbò, kò sí kankan nínú ẹ̀ tí wọ́n fẹ́ fún yín o. None of it. Kò sí èyí tí wọ́n fẹ́ ká ẹ rí gbà nínú ẹ̀. Ṣé bẹ́yìn náà ti ń gbọ́ sórí ẹ, ti ń gbọ́ ìtàn, ẹ ti ń gbọ́ news bí nǹkan ṣe ń lọ. Màá mẹ́nu lọ́bẹ̀ fún yín. Now, ìtàn pè ní regional government ni mo ti ṣàlàyé fún yín, kí má jiyàn. As per pé ó jẹ́ regional government, ẹ máa lórí ọ̀fẹ́ láti ní ìtàn pè ní ọlọ́pàá àti yín. Ẹ lè ní, ẹ ní border patrol, ẹ ní custom, ẹ ní anthem, ẹ dẹ̀ ní house tẹ́ lè pè ní parliament, or that is if you decide to practice democracy. Ẹ ní parliament yín or senate, whatever you want to call it. Ẹ ní tí òun ṣe pé ẹ ṣẹ̀ máa ránṣẹ́ lọ sàbújá mọ́. Kò ní sírú yẹn mọ́, kò ní sí yẹn mọ́. Now, ṣé ẹ wá rí gbogbo system tá a wá kà sílẹ̀ yìí, regional government yẹn, wọ́n pàpà tún wà, because ẹni tó bá jẹ́ head of certain region, ó sì pàpà wà subjected to ẹni tó bá jẹ́ prime minister or tó bá jẹ́ president of that country, because a sì máa jẹ́ Nàìjíríà lọ. Tó bá sọ pé regional government ni wọ́n pín, ẹ̀ sì máa jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n region yín á wà lọ́tọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ní á jẹ́ ti yín, ṣùgbọ́n ẹ máa mú ẹ̀sùn percentage tí wọ́n bá jọ agree sí, ẹ máa mú lọ sókè. Ẹ dẹ̀ lọ máa forí balẹ̀ lókè fún ẹni tó bá jẹ́ president. You are subject to the president of the country. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé gbogbo owó tẹ̀ ń pa, Tí wọ́n ní kẹ́ ẹ máa kó bọ̀, kọ́sẹ̀ wá máa fún yín, kò ní sí yẹn mọ́, kò ní sí yẹn mọ́. So ẹ̀yin lẹ ń pa àṣẹ lórí bí owó yín ṣe rí. Then ẹ má gbàgbé wípé ẹni tó bá wà ní north, bóyá Arewa region náà fẹ́ pè tiwọn, ó máa lórí ọ̀fẹ́ láti kúrò ní north kó wọ ilẹ̀ yín wá. Kò ní sí pé ó ń rojọ́, ẹ̀ ń rojọ́ pé kò sáàyè kó wọlé yín, kò ní sí o. Òfin máa guide tó máa sọ pé ó lẹ́tọ̀ọ́ àti wọlé yín. Òótọ́, ẹ̀yin náà lórí ọ̀fẹ́ àti wọbẹ̀, ẹ lórí ọ̀fẹ́ àti lọ sí east, west, north, anywhere tẹ́ ẹ bá fẹ́ wọ̀, ẹ̀yin náà lè wọ̀. Oníkálukú lè wọ̀. Fúlàní lè wọlẹ̀ ilẹ̀ Yorùbá nígbà tó bá fẹ́, kó fi àdá kó gé orí ọmọ anybody. Fúlàní lè wọlé Yorùbá kó kidnap àwọn èèyàn lọ. Fúlàní lè wọlé Yorùbá kó dára tó wù, kó wọnú oko yín, kó babẹ̀ jẹ́, kó jẹ oko, ó sì pàpà jẹ́ citizen of Nigeria. Níwọ̀n ìgbà tó dẹ̀ ti jẹ́ pé regional government lẹ́ ń practice, tí òun ṣe pé oníkálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n lórí ọ̀fẹ́ àti wọbi tó bá wù wọ́n o. They can still come to your place and kill you. Wọ́n lè wọ anywhere kan dára tó wù wọ́n, àyàfi tó bá jẹ́ pé ìjọba regional government tẹ́ fẹ́ practice yẹn, tó bá mú ètò ààbò, tó bá mú lọ́kùnkúndùn débi pé kò fi àyè irú ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé kí irú ẹ̀ tó lè wáyé, ẹ ṣe báyìí, torí pé kí ni ó ìyẹn jẹ́ bẹ́ẹ̀, kí n má tiẹ̀ fa ibẹ̀ yẹn gùn. Ẹ jẹ́ kí n wá padà sórí tó ń pè ní independent nation, self determination. Ìyẹn ni wípé a fẹ́ dúró sábẹ́ orílẹ̀-èdè kankan mọ́, a fẹ́ máa dá ìjọba wa ṣe. Àwọn tó bá fẹ́ dá dúró, tó ní the self determination, ìyàtọ̀ tó wà nínú àwọn àtàwọn tó ń ṣe regional government, máa ka bíi mélòó kan fún yín nínú ẹ̀. Number one, ẹ tún ní jẹ́ sá fún ààrẹ kankan mọ́ lágbàáyé. Ẹ̀yin region yìí tẹ́ ẹ jẹ́ yẹn, orílẹ̀-èdè tẹ́ ẹ dúró sí yẹn, tẹ́ ẹ jẹ́ orílẹ̀-èdè yẹn lẹ máa ti yan ààrẹ yín. Tó bá ń pe àwọn ààrẹ lágbàáyé, ààrẹ ilẹ̀ yìí tẹ́ ẹ jẹ́ yẹn, mò ń sọ nípa ilẹ̀ Yorùbá, ààrẹ yín, president yín or prime minister yín, ó máa jòkóó tí president Nàìjíríà tóun náà máa jòkóó ni. Wọ́n á jọ jòkóó tira, tàbí ká má tiẹ̀ jòkóó tira, wọ́n á jọ kíra as a colleagues ni, bí Tinubu bó ṣe kí Ramaphosa nígbà tó lọ sí South Africa. Bí orílẹ̀-èdè Benin Republic bó ṣe kéré mọ́ yẹn, tí wọ́n bá pe ìpàdé ECOWAS, Tinubu tó jẹ́ president Nàìjíríà ó máa jòkó. Benin Republic tó tì wá á mú jòkó tiẹ̀ ní. Tí Tinubu bá wọlé, president Benin Republic, ọmọ kékeré ni, ọmọ 60 something years ni, tí a rí kó jìnnà sí Tinubu, kò ní dọ̀bálẹ̀ kí Tinubu pé àgbàlagbà, ẹ káàbọ̀ sà, kò ní ṣe o. Ó máa nawọ́ sí ni tá shake ẹ̀. Àṣemọ́tàrọ̀fà, ó tún lè hug ẹ̀ gan, kó tún kí. Wọ́n á jọ shake ara wọn ni. President ni ẹ, president lòun náà. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Ìyẹn ni wípé wàá lè pa àṣẹ lórí orílẹ̀-èdè ẹ bó o bá ṣe fẹ́ sí. That is number one. Number two, tó o bá jẹ́ regional government la fẹ́ practice, o ò ní ẹ̀tọ́, o ò láṣẹ láti print owó tiẹ̀. Nigeria government tẹ̀yìn wà nínú ẹ̀ lábẹ́ ẹ̀, àwọn ló máa print owó fún yín, àwọn ló máa fún yín lówó tẹ́ máa máa ná. Orúkọ owó tán bá gbé kalẹ̀ ní gbogbo yín máa máa ná, àti region one, àti region two, àti region three, àti region four, àti five, àti six or even more. Owó tán bá ti gbé fún yín, bóyá náírà, ò lè máa máa ná lọ, no changes. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orílẹ̀-èdè tí wá ní, tí a sí lábẹ́ ẹnikẹ́ni, tá a dá dúró as independent nation, a ní ẹ̀tọ́ láti print o. Kì í ṣe pé ní ẹ̀tọ́, ohun kan àkọ́kọ́ ni láti kọ́kọ́ decide owó tá a fẹ́ ná, irú owó tá a fẹ́ máa ná. Our own currency, we have the right to have it. A máa ní tá a print yẹ, tá a dẹ̀ disseminate, wọ́n dispatch yẹ fún oníkálukú tí wọ́n máa ná láàrin ìlú. Ṣé ẹ rí yàtọ̀ tó wà nínú méjèèjì?
Owó Nàìjíríà lẹ máa máa ná tó bá jẹ́ pé regional government lẹ ṣe, ṣùgbọ́n owó yín fúnra ara yín tẹ́ máa print lẹ máa máa ná gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tẹ́ bá dúró bí orílẹ̀-èdè. Ó di méjì tí mo fún yín, àpẹẹrẹ méjì. Ìkẹta nínú ẹ̀ ni wípé, ṣé mọ̀ pé tó bá jẹ́ regional government là ń ṣe, ẹ máa mú ẹ̀sùn eléyìí tó ń pè ní income or revenue or whatever, bóyá ẹ̀kan lóṣù lẹ máa máa mú lọ sókè tàbí ẹ̀kan lọ́dún. You have to pay it to the central government. Tó bá jẹ́ regional government, wọ́n lè sọ pé nínú gbogbo ohun tẹ́ ẹ bá ń pa, ẹ máa fún wa ní 10 10% ẹ̀. Ìyẹn ni pé tẹ́ ẹ bá pa ₦10 million, ẹ gbọ́dọ̀ san ₦1 million fún federal government, which is the central government lókè. Ẹ máa mú lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orílẹ̀-èdè wa ní self-determination, independent nation, ẹ nílò láti mú 10 kọ́bọ̀ lọ sẹ́ni yìí ẹ̀. Tẹ́ ẹ bá pa $100 billion lóṣù kan ṣoṣo, ẹ̀yin lẹ ní nǹkan yín. Àrà tó bá wù yín lẹ máa fi dá fún orílẹ̀-èdè yín. You don't need to give it to anybody. It belongs to the country. Orílẹ̀-èdè wọn ló ní, ẹ̀yin lẹ ní. Àrà tó bá wù yín lẹ máa fi dá. Ó di mẹ́ta. Ìkẹrin, tẹ́ ẹ bá wà nínú regional government, tẹ́ wà lábẹ́ Nàìjíríà, agbára yín ó níbi tó mọ lórí ètò ààbò, security. There is limited to what you can do in terms of security. Ẹ̀yà míì lè dìde ká kọlù ẹ́, kò sí nǹkan tó lè ṣe o. Wàá ní sùúrù dìgbà tí central government bá give order kó tó lè ṣe ohunkóhun. Limitation wà nínú ìtò lè ṣe in terms of security. Gbogbo agbára security èyí tó pọ̀ jù, ọwọ́ central government la wà, torí àwọn alápàṣẹ control, àwọn la máa control, kí lẹ̀ ń pè é, sójà, àwọn la control navy, àwọn la control army, àwọn la control defence, àwọn la control air force. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé orílẹ̀-èdè wa ní our own self-determination, independent nation, ẹ nílò láti dúró dè wọ́n kẹ́ ẹ tó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ security. Ẹ ní àṣẹ láti ṣe tó wù yín nípa ọ̀rọ̀ security. Ẹ lè dá army tiyín sí. Dandan tí ẹ ní kò sórílẹ̀-èdè tí ò ní l'army. Níbi tẹ́ ẹ ti ń gba orílẹ̀-èdè yín, ẹ ti create army tiyín, Yorùbá Army Forces. Ẹ ní army, ẹ ní navy, ẹ ní air force. Gbogbo wọn á dúró, ẹ̀yin ni wọ́n á dẹ̀ máa jẹ́. Ẹ dẹ̀ lè ṣígun lọ sí anywhere tẹ́ ẹ bá fẹ́. Mi sọ pé Amẹ́ríkà o, mi lè sọ pé China o tàbí Russia, ṣùgbọ́n ẹ lè ṣígun. Ẹ nílò láti dúró di ẹnikẹ́ni kẹ́ ẹ tó defend ilẹ̀ yín. Ṣó ti ní bí mẹ́rin tí mò ń fún yín? You have the right to create your own military. Ẹ máa create ẹ torí you are an independent nation. As an independent nation, ẹ̀tọ́ yín ní láti create ìtàn pè ní military tiyín. Ẹ máa ní army tiyín, ẹ ní navy, ẹ dẹ̀ ní air force tó jẹ́ tiyín. Lẹ́yìn yẹn, ẹ ṣẹ̀ máa ní àwọn ọlọ́pàá, àwọn eléyìí táwọn òyìnbó pè ní paramilitary. Ẹ ṣẹ̀ ní wọn ní rẹpẹtẹ, bí àwọn ef, bí àwọn road safety, àwọn ọlọ́pàá, àwọn civil defence, àwọn aṣọ́bodè, custom, àwọn immigration, àwọn kí náà ń pe àwọn tó máa ń gbógun ti drug ní NDLEA, àwọn EFCC. Gbogbo wọn yẹn, ẹ lè ṣe é láyé ara yín, tẹ̀lé máa fún wọn lórúkọ tó bá orílẹ̀-èdè yín jọ. Ẹ wá ṣe ọ̀nà òun. Ẹ lè ṣe gbogbo eléyìí láti lè gbógun ti ìwà ìbàjẹ́ àti láti gbógun ti àìsí ètò ààbò orílẹ̀-èdè yín lẹ́nu yẹn. Ẹ láṣẹ láti ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ regional government, ó níbi tí agbára yín mọ o, torí pé kí ni? Abẹ́ orílẹ̀-èdè kan lẹ ṣì wà.
That is to tell you pé nínú regional government yín, Fúlàní lè wọlé kó ṣe yín lọ́ṣẹ́ bó ṣe wù ú, kó fi yín dára tó wù ú, kó fi yín pa itú tó wù ú. Yes, because gbogbo yín lẹ mọ̀ Nàìjíríà dáadáa yìí pé tó bá ń sọ nípa regional government, tó bá jẹ́ pé irú regional government tó ń ṣe ní UK náà fẹ́ ṣe níbí, àwa yìí à á support pé ó tiẹ̀ fine, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n a mọ̀ Nàìjíríà dáadáa. Kí ló ń ṣẹlẹ̀? Bá wa pín tó Adékúnlé Ramon ẹ pín wọ́n flag wa ni. A mọ̀ pé Nàìjíríà ò lè ṣerú ẹ̀. Ní UK, tí wọ́n bá lọ sí World Cup, oníkálukú wọn máa ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Scotland á lọ lọ́tọ̀, England á lọ lọ́tọ̀, Northern Ireland tí wọ́n bá qualify, wọ́n á lọ lọ́tọ̀, Wales á lọ lọ́tọ̀ tí wọ́n bá qualify. Wọ́n ní anthem tiwọn, wọ́n ní flag. Ṣùgbọ́n ní ibi mo mọ̀ pé Nàìjíríà kò ní bá ṣe sọ fún mi báwọn ṣe federalism tí wọn ò dẹ̀ ṣe federalism gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe é. So ìyàtọ̀ tó wà nínú self-determination àti regional system of government nìyẹn o. Now, ìdí tí mo ṣe ń ṣàlàyé eléyìí kó lè yé yín ni wípé àwọn èèyàn wa, àwọn House of Assembly, àbí kí náà pè wọ́n, àwọn National Assembly, wọ́n kóra jọ, bóyá Tinubu ló fún wọn lọ́wọ́, wọ́n náà fẹ́ padà sí regional government. Wọ́n ti kọ proposal, wọ́n náà máa submit ẹ̀ fún president bóyá lọ́la, àti gbọ́ pé ọ̀la náà máa submit ẹ̀. So pẹ̀lú bí wọ́n ṣe propose regional government yẹn, ṣe é gbọ́ yí pé àwọn Fúlàní takú páwọn ò fẹ́? Àwọn Fúlàní ní kò sí tó jọ pé kò lè pé wọn tó bá ṣe regional government, ṣùgbọ́n bá a ṣe ń ṣe lọ yìí, ìyẹn ló pé wọn. Bá a ṣe ń ṣe lọ tí monkey ń work, tí baboon chop, ìyẹn ló tẹ́ wọn lọ́rùn. Monkey dey work, baboon dey chop, that is what they want. Ìyẹn tó tẹ́ àwọn lọ́rùn nìyẹn. Ìbéèrè yẹn wá kọjá sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ṣó tẹ́ yín lọ́rùn? Wọ́n sọ pé orílẹ̀-èdè kan jọ ni wá. Nínú iṣẹ́ sójà, tí wọ́n bá pín slot àwọn tó fẹ́ gbà wọlé sínú iṣẹ́ army, àwọn máa mú 60 to 70%. Àwọn nìkan wọ́n á mú, wọ́n á da ilé tó kù sísàlẹ̀ ń bí. Lára ilé tó dà sísàlẹ̀ ń bí, wọ́n á gé lára ẹ̀, wọ́n lè gé 10 fún àwọn Ìgbò, wọ́n á gé 10 fún South South, wọ́n á gé 10 fún Yorùbá. Àwọn á mú 70%. Tó bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, nínú 10% tó fọmọ Yorùbá, ọmọ tí wọ́n tó jẹ́ orúkọ Yorùbá á gba 5% lọ nínú ẹ̀, àbí 6% á gbà lọ lára ilé ìtàn fún yín. Orílẹ̀-èdè kan ni wá o, àwa là ń powó go. Tí bá ti ń sọ ọ̀rọ̀, mo máa ń fìdí ọ̀rọ̀ mi múlẹ̀. You need, I don't just talk, I do research. Wọ́n ní ọmọdé tó bá mọwọ́ wẹ̀ bá gbà ń jẹun ni. Èmi mọwọ́ wẹ̀, mo súnmọ́ àwọn àgbà tó yẹ kí n súnmọ́ ni mo dẹ̀ rí àwọn òtítọ́. Yorùbá land, we generated more than 70% of the total revenue tí Nàìjíríà ń pín on monthly basis. 65 to 70% ní Yorùbá nìkan, South West of Nigeria là ń generate. 65% to 70 ní Yorùbá ń generate. Àwa wọn bá kó gbogbo ẹ̀jọ́, à kó lọ sí Àbújá. But it is a pity ìpè out of that 65 to 70%, hardly la fi ń rí 20% ìgbà padà wá sí South West as allocation. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn? Àwọn Fúlàní ní tẹ́ ẹ bá lọ, kírú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́. Wọ́n ní kò pé àwọn pé bá a ṣe ń ṣe lọ yìí la máa máa ṣe lọ. It's left for you. Àwọn tó máa decide, you know, I've said this earlier nígbà tí mo bẹ̀rẹ̀ program mi, mo sọ fún yín, mo ní ibi tó bá ti máa make a decision yẹn, wọn ò ní pè ẹ́, wọn ò dẹ̀ ní pè mí síbẹ̀.
Dem no go call my papa, dem no go call my mama, dem no go call your papa, dem no go call your mama, dem no go call you sef. Àwọn ló máa make a decision torí ẹ ti dìbò fún wọn pé kán lọ make a decision lọ́hùn. They will make that decision. Some of them, ọmọ àlè náà máa yà, wọ́n á bribe wọn, wọ́n á tún vote against ẹ̀. Lára àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ dìbò fún lọ, wọ́n gbowó fún, wọ́n bribe ẹ̀, á ya olórí burúkú ọmọ àlè àgbà, á dìbò against ẹ̀ pé lóòótọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí n bá ń sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Fúlàní ni ò ṣe é rà. You can't bribe them, you cannot, you can't buy them, you can't bribe them, you can't buy them. But ọmọ Yorùbá, wàá gbowó fún, á dìde ogun sọmọ ìyá ẹ̀ sí Yorùbá ẹgbẹ́ ẹ̀. This same Yorùbá, this same Nigeria tó láwọn ń fẹ́ ká máa ṣe lọ bó ṣe ń ṣe yìí o. Ẹ má gbàgbé o, oye the number of registered companies tó wà ní Nàìjíríà. Ní Nàìjíríà, gbogbo company pátá ló ń san owó tó ń pè ní tax. 80% of registered companies in Nigeria is registered in Yorùbá land. Ẹ sọ fún mi. When we are talking of IGR, wọ́n gbowó lórí epo, wọ́n á ta epo. But kíní kan wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà yìí pé owó epo tí wọ́n ń tà, Nàìjíríà ò tí ì fún yín rí o. Wọn ò kì í pín owó epo as allocation o. Ẹ bi àwọn tó jẹ́ leader yín ní Nàìjíríà yìí pé ibo náà ń kó owó epo sí. Ask them. They don't share it now because at the end of the month, àwọn custom á sọ pé oye báyìí làwọn rí. Àwọn Federal Inland Revenue Service, wọ́n á gbówó jáde, wọ́n lóye báyìí làwọn rí. Àwọn custom, wọ́n lóye báyìí làwọn rí. Oríṣiríṣi wọ́n á kó papọ̀. At the end of the day, wọ́n lè sọ pé wọ́n ní one point something trillion. Wọ́n á ní the federal government and the state government and the local government shared one point something trillion. Ẹ̀yin ọmọ ẹ̀yin dẹ́ ń wò mí, I may not be accurate in my analysis. I may not be accurate. I'm not. Mi ò kì í ṣe professor, mi kì í ṣe PhD holder. Wọ́n lè má accurate, but ọ̀rọ̀ mi is more than 90% accurate. I can bet it with you. Nígbà tí Nàìjíríà tán bá ta epo in a day, wọ́n sọ wípé Nàìjíríà is getting about, mo browse ẹ̀, mo gbogbo ẹ̀ ló wà online, ẹ lọ wò ó. Nigeria is selling about 1.250 million barrels in a day. 1.250 million barrels. Do you know how much that cost? Ẹ lọ calculate ẹ. Ẹ fi price a barrel of oil, ẹ fi ṣe $70. I know it's more than $70. Ẹ multiply $70, multiply by 1,250,000. Kẹ́ ẹ gbọ́ oye millions of dollars tó jẹ́. Convert it to naira. Ibo náà ti rí trillion, ₦1 trillion tí wọ́n náà pé owó tó wá jáde láti Federal Inland Revenue Service ńkọ́? Gbogbo owó tax tán gbà lóṣù kan ńkọ́? Gbogbo owó custom tán gbà lóṣù kan ńkọ́? Gbogbo owó mọ́tò tí wọ́n generate lóṣù kan ńkọ́? Gbogbo everything táwọn company yìí san àtẹlẹ tí wọ́n fúnra ẹ̀ san tó ò dẹ̀ mọ̀ pé òun sanwó, you are paying the federal government. Tó o bá mu Coke lásán, ordinary Coke, you paid to the federal government. It is called VAT, value added tax. You paid. Whereas some people don't know, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ẹ̀ mọ̀, on daily basis lówó yìí ń jáde. Bó o bá ṣe já Coke ẹyọ kan tó o mú, o ti san owó. You have paid about ₦35 to the purse of the federal government. O ti san síbẹ̀. Ẹni ìjà tiẹ̀, eléyìí já tiẹ̀, wọ́n dẹ̀ lẹ́ mú bíi 10 million bottles of soft drinks in a day.
Bẹ́ẹ̀ ilẹ̀ ń ṣe party, ẹ ṣe promotion, ẹ ṣe ìgbéyàwó, ẹ joyè, ẹ lọ church, ẹ ṣalága, ẹ ṣèkórè, ẹ tún ṣọdún eégún, ẹ ṣe gbogbo ẹ, ẹ ra Coke, ẹ mú. Ẹ̀yin lẹ̀ ń ṣe party. Kí ló kan Fúlàní pẹ̀lú party? You paid based on all those drinks. Gbogbo yín lẹ̀ ń san tax, ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ̀ ń san tax. Àwọn tó ń ṣiṣẹ́ ìjọba nìkan believe fáwọn nìkan ló ń san tax. The ọ̀nà tẹ́ ẹ fi ń san tax, I am just talking of Coca-Cola alone. You pay VAT based on everything tó bá rà, tó bá ṣáà ti jẹ́ made in Nigeria yìí, wàá san VAT lórí ẹ̀. Epo tó o gbé keg lọ rà, o ra epo sínú keg, o sanwó fẹ́ni tó ń tepo, o ti sanwó fẹ́ni tó lepo, rò fẹ́ni tó lepo ló ní gbogbo owó. You have paid the federal government tó o san VAT lórí epo yẹn, the value added tax on that petrol, o ti san tiẹ̀ nínú ẹ̀. Lọ sí Shoprite kó lọ rajà, wàá máa rí àwọn tí ẹ máa kọ́ tí wọ́n gàdàgbà sínú receipt tán máa fún ẹni, the VAT, wọ́n á ti ṣírò ẹ̀ mọ́ owó ẹ̀. That is the fact. Èyí tẹ̀ ń wò mí, ṣé báwa ṣe fẹ́ kó máa lọ nìyẹn? Táwa ń powó, tá a dẹ̀ ń kó lọ fún wọn lábújá, táwọn dẹ̀ ń pín, táwa ń gbé èrú ẹ̀ tán gbélé wa lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn? Wọ́n láwọn ò fẹ́ regional government o, tó máa fún yín láǹfààní pé kẹ́ ẹ fúnra yín mójútó nǹkan yín. Ọ̀pọ̀ yìí pé àwọn sì máa ní access àti máa wọlé yín o. Síbẹ̀síbẹ̀ wọ́n làwọn ò fẹ́, torí pé kí ni àṣẹ tẹ́ ẹ máa ní lórí gbogbo nǹkan yín yẹn? Wọ́n làwọn ò fẹ́ bẹ́ẹ̀, pé àwọn sì fẹ́ máa pàṣẹ. The Fulani said they don't want regional government, not to talk of self-determination, independent nation. Ṣé ẹ rí pọ́ lágbára? Ó wá kù sọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ pín program yẹn, jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́. Some people are more educated, they are highly educated than me. Wọ́n understand gbogbo tá à ń sọ yìí, but they believe pé báwo la ṣe fẹ́ ṣe náà, ọgbọ́n wo la wá fẹ́ dá sí i. You have a lot to do. O ní láti contribute, o ní láti kó ipa tiẹ̀. Àwọn tó wà lábújá tó máa make a decision yẹn, ẹ̀yin lẹ dìbò fún wọn. They are your brothers, they are your sisters. Wọ́n ń wálé, ẹ̀ ń rí wọn, ẹ̀ ń yọ̀ mọ́ wọn, ẹ̀ ń kí wọn, ẹ̀ ń yá "Honourable sir, honourable sir, honourable sir, honourable sir." Ẹ pé àwọn tẹ́ ẹ bá rán lọ, call them, let them have their seat, let them have their town hall meeting with you. Ẹ jẹ́ kán understand yìí pé a fẹ́ eléyìí o, ìta àfẹ́ rèé. This is what we want, because I keep on telling you, tó bá máa parí ẹ̀ lọ́hùn sẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá ti gbégbèsè, wọn ò ní jẹ́ kẹ́ ẹ sí ń bẹ̀ o. Ẹ kàn gbọ́ pọ́n ti make a decision, tàbí kẹ́kàn gbọ́ pé wọ́n wọ́gi lé tí ò sí kankan tó ṣẹlẹ̀ mọ́. Ẹ dẹ̀ máa jẹ ìyá yín lọ. Monkey á máa ṣiṣẹ́, baboon á máa chop ẹ̀. Monkey go dey work, baboon go dey chop. So this is so simple, very simple. Ṣẹ́dẹ̀ wá rí bí ọ̀rọ̀ yìí ó pọ̀, tábánikà gbé lọ́tún gbé lọ́sì, kì í ṣe restructuring ló kàn án. It is late for restructuring. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. 1914 ni wọ́n so wá papọ̀. Síso papọ̀ yẹn, ó ti rí di ọdún 100 ọdún ló pé. Gbogbo any agreement tó bá so èèyàn méjì pọ̀, tó da èèyàn méjì pọ̀, kò gbọ́dọ̀ less than 99 years. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà, you can attest to this. Iṣẹ́ ti yín ni. I'm not a lawyer, but I know little about the constitution, not just the constitution of Nigeria, but what they call laws. Ó yé wa torí àsúnmọ́ wọn díẹ̀. Any agreement, any contract agreement between two people or two nations or two lasted for 99 years. After 99 years, it is invalid. It is considered invalid. Nígbà tó di 2014, amalgamation tó so wá papọ̀, it is already invalid. Ṣùgbọ́n torí ìwà ìkà, ìwà ipá, ìwà ibi, Ìwà olè, ìwà àdánìkan jẹ́, olójú kòkòrò tó wà lójú àwọn olóṣèlú wa gbogbo, òun ni wọn ò ṣe pé ìpàdé tó yẹ kán pè lásìkò yẹn, kán sọ pé ẹ jẹ́ ká tú èrò wa pa, ẹ jẹ́ ká tú kinní ètò, báwo ni ká ṣe ṣe sí. If not, ó yẹ kí ìjókòó ti wáyé as at 24, even before 2014, pé ó ti fẹ́ pọ́gbọ́n òun ogún o, kí ni ká tún ṣe? Ṣé ká sì máa jọ ṣe papọ̀ lọ ni, àbí ká pín, àbí ká ṣe bí eléyìí, tàbí ká ṣe bí eléyìí? Tó bá jẹ́ pé ìgbà yẹn ni wọ́n ti pé ìpàdé yìí tó sọ pé restructuring, it would have been better, but ó ti late. Restructuring cannot work again. The only solution ni pé oníkálukú ṣe tiẹ̀. And I can bet it with you, we don't want Fulani in our land. That is the major problem we have. Not just Fulani alone. Àlejò tó bá fẹ́ wọlé wa, á tẹ̀lé òfin. Program with me is 1 hour and I'll spend an hour now. So I'm going to round it up. We will continue tomorrow. Mo ti ṣe àlàyé fún yín sí yín o. It is left for you. Which do you want? Is it regional government proposed by the National Assembly, rejected by the Arewa, by the Fulanis, or your sovereign nation, your own independent nation? Èwo lẹ fẹ́ nínú méjèèjì? Bó ṣe tèmi àti lémi, orílẹ̀-èdè Yorùbá làwa ń fẹ́. Bó ṣe tèmi àti lémi, orílẹ̀-èdè Yorùbá òun nìkan lọ́nà. God bless you. Don't forget to write it. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kó jáde. Let's see it here. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè Yorùbá. I love you all. Thank you. God bless you. Ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wo fídíò, ẹ̀yin tẹ́ ń wo YouTube, ẹ pín, ẹ pín, ẹ dẹ̀ subscribe, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà jẹ mí náà, ẹ jọ̀ọ́. Thank you. God bless you. Ọmọlúkà is my name. Oya, share it. O tí ìkọ́ náà, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kí ni dé?